Nínú àwọn lábá wọn tán sọ, mi tí ì gbọ́ gbogbo ẹ̀ gẹ́sìkí àmì tí ì gbọ́ gbogbo ẹ̀, but díẹ̀ tí mo ti gbọ́ gan, mo ní ah, la ilaha illallah, la ilaha illallah. Ṣùgbọ́n ẹ já sáré wọlé, ẹ já sáré wọlé.
أنا مزعج جدا جدا.
أكرمكم الله.
برؤية أشياء لا أستطيع أن أصفه.
Sẹ́ni nǹkan tán sọ sí bíbá, wàláhì tallahi summa billah, àwọn ọmọ mi tán tí ìlú oṣù 9 lọ́dọ̀ mi débi tán lọ́dún kan, wọ́n yọ àṣìṣe tí ń bẹ́nu kínní jáde. Yes, fún àwọn ọlọ́lẹ́kẹ́ orí ọ̀dọ̀ mi náà ti bẹ̀rẹ̀ pàǹkọ́ èdè Lárúbáwá o. Pé èèyàn fẹ́ sọ pé èdè Lárúbáwá ẹ báyìí tẹ́lẹ̀ fi gbà báyìí, tẹ́lẹ̀ fi gbà báyìí, wọ́n yọ àwọn àṣìṣe tó wà nínú bí jáde ní level tiwọn, ṣe pé wọ́n sì kéré. Ṣùgbọ́n tí wọ́n jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé in tí wọ́n yọ káwọn ọmọ yẹn ó rí un tí irú bàbá lẹ́kọ̀ọ́ sì ń ṣe mistake ń bẹ́ẹ̀ ni tó léwu ni. Àní mistake yẹn wá kọ́ ni problem, kò sẹ́ni tí ò lè ṣe, èèyàn ni. Ṣùgbọ́n tó bá jẹ́ nìkan tó wulẹ̀ tí ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ lórí pọ́ǹsì sọ́ọ̀tù fàtíàkà, nígbà tó náà bá sì ka àwọn èèyàn ní ṣe kí ni o, wọn ní fi ilẹ̀, wọn ní fi ilẹ̀. Bàbá yẹn kéré sí ọ̀rọ̀ Imam Bukhari ò gbọ́ Lárúbáwá yẹn. Sẹ́gbẹ́ ẹ sọ pé ẹlòmíì sọ pé Ọlọ́run bá fẹ́ fi dá wọn náà wò ní ló jẹ́ káwọn náà ṣiṣẹ́. Rárá rárá, òkè sádánwò ló jẹ́ kán ṣiṣẹ́ o, wọn wulẹ̀ mọ́ ni o. Ọ̀tọ̀ ní pẹ́sẹ̀ pẹ́yẹ̀ ń gbà mí ò lè mọ nǹkan, ó wá fáwọn èèyàn sí ẹ̀yẹ lọ́nà tí ò yẹ kó ṣe. Ọlọ́run wá fẹ́ dùn náà wò pé sọ́ọ́tù fàájà tí wọn náà wá mọ àjì òsì ká eléyìí yàtọ̀, ẹni yóò kan lẹ̀ mọ́ ni òdodo bẹ nìyẹn. Ó ní wọ́n ṣe ń sọ lọ́wọ́ nígbà tí disc bá ti halẹ̀ lẹ́nu tó skip ké ó rí ana muz'ijun jiddan jiddan bi ru'yati ashiya la astati'u an asifa. Nǹkan mẹ́ta mo fẹ́ pọ́ǹtì sí mbẹ́ bẹ́yọ̀ kan màá sálàyé torí àsìkò ìfẹ́ kó pẹ́. Ẹ kọ́kọ́ wo bí ná. One, muz'iju yìí. Two, ó di méjì. Three, asifahu. Ana muz'iju, eléyìí òwúlẹ̀ correct náà nítorí fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ yìí ní sọ gbogbo àwọn míì máa fi kanlẹ̀. Eléyìí òwúlẹ̀ correct náà pẹ̀lú tó fẹ́ sọ tán gbàlérò ẹja kọfí eléyìí lẹ̀. Tọ́wá ní bi ru'yati ashiya, ní sọyọ kan fi tó kulẹ̀ torí àwọn ọmọ tó máa bẹ̀yẹ. Muz'iju yìí pẹ̀lú tí bàbá fẹ́ sọ ń bíbá yìí, aláwọ̀ kọ̀ọ̀kan lọ náà fibẹ̀ yẹn lẹ̀, kí ni ìdí tí ò fi lọ? Kò sáàyè yẹn nísìn. Àṣìyá eléyìí ń tiẹ̀ bi ru'yati àṣìyá, àmọ́ tí bàbá fẹ́ sọ ń bí wọn fún ní ẹ̀wọ̀ tí wọ́n fẹ́ fún fatia ni àbọ̀ fẹ́ fún kẹsìrọ̀, torí wípé pẹ̀lú bọ́n ṣe ń ṣeun lè mọ mistake lè fẹ́ wáyé ń bí. Bi ru'yati àṣìyá ì ni àbí àṣìyá à, ó nídìí o tó yẹ kí n sọ bẹ́ẹ̀, ó nídìí torí pé àṣìyá yìí ní nǹkan kan láàrin bí tá a fi ẹ̀ fi mọ̀ bóyá ì náà fún ni o àbí kí náà fún o àbí à. Ẹ wá jẹ lọ bí tí mò ń lọ. Wọ́n ní biruyati àṣìyá la astati'u an asifahu, la astati'u an asifahu. Ìfẹ́ pẹ́ lórí ẹ̀ bàbá torí jọ́ mi sẹ́rí hù yìí ha ló yóò jẹ́, ìfẹ́ pẹ́ lórí ẹ̀ torí àsìkò. Hù yìí ha ló yóò jẹ́. Ẹ̀yin ọmọ yóò ti yé yín sẹ̀ǹpọ́ níbi tí ha yìí ń lọ, ó níbi tí ń lọ. Ilé mọ́ wẹ́sì kéwù mi báyìí dẹ́fẹ̀ẹ́ kẹ́kọ̀ọ́ tó ti yé, ṣùgbọ́n kọ̀fẹ́ kàn mọ̀ ní pé hù yìí ò lè sí ń bí, ó níbi tí ń lọ tó sì fẹ́ lọ bá kò lè jẹ́ hù, tó fẹ́ lọ bá ò lè jẹ́ hù.
Yóò lè bọ́ lọ́wọ́. Ẹ gbé Ọlọ́run tóbi jọ̀mọ́. Ọlọ́run ṣàánú lọ́rin púpọ̀. Lára àwọn bàbá sàhábà rìjálù alẹ́mọ̀kúta dá fífẹ́ àlèhè.
ذهب الرجال لمقتدى بفعاله.
Àlùmùkìrú náà lè kúlẹ̀ amúlẹ̀ mùkárì.
المنكر نبي أمر منكر.
Wákàlàfù fi kálàfé yusayinu ba'duhum.
وغلبت في قلمي يزاين بعضهم
Ba'dun liyadfa muwirun an muwirin.
بعض ليدفع مور
Alafa samanu la yati annabi mislihi.
ألف الزمان
La yati annabi
مثلهم ونشت الزمان
yaminuka ya sama. Àwọn yẹn ká pẹ́.
أنشت يمينك يا زمان بكافي.
Níjọ́ tí Ìlọrin ti pòdúsì, Ìlọrin ò pòdúsì ṣé òtọ̀ yìí kàyí. Orin tó lọ́n ṣe sí Ìlọrin ti pọ̀ tó kò pòdúsì ṣé kò sí tí Ìlọrin ò pòdúsì lójú ọ̀nà mímọ́ lójú ọ̀nà Ìsìlámù yìí. Ìlọrin ò pòdúsì tó ṣé òtọ̀ yìí kàkan ṣáájú ṣé wọ́n lọ́ọ́ darí. Kò sí. Ṣé bó ti wáyé kí Ìlọrin ó gbà fún wọn gbà fún tó rẹ̀? Ṣùgbọ́n wọn lálẹ́ àkìrátú ẹ̀yìn làkàmínà lè wọlé. Tó o bá ń gbọ́ pé ẹ̀yìn rẹ̀ góòtù dáa ju Ọlọ́run sí fún bàbá Ọlọ́run dáa ẹ wo bí kíláàsì wọn lọ báyìí. Nígbà tí tó bá já sí pé èèyàn bá hun nǹkan lọ́wọ́ ara rẹ̀, ó bá gbé kalẹ̀. Bàbá wa sí àdáhùn nígbà tí yàrá rò pé rẹ̀ bí òtí jẹ́ lẹ́kọ̀ọ́ níjọ́ náà lọ́hùn. Àwọn kan lọ bá séwò lágége, wọ́n ní bàbá Èkó tẹ wọ ẹnì kẹ́sì ń wúlá dára lọ́wọ́ ẹ̀ sì dákẹ́. Bàbá yẹn dákẹ́ péré rẹ̀. Gbogbo tí ń pọ̀ ń jẹun, ọba ẹ̀kọ́ bá jẹun tòótọ́ òfò lọ́dún 10.
Allahu akbar.
Gbogbo ń téèyàn bá ń pè mọ́ra rẹ̀ tí ìbá ti kórí bẹ́ẹ̀ kò lè lójú ọdún 10 lọ tí ì parẹ́. Ntí bàbá gbé kalẹ̀, ẹ wo bí títún wá ń lọ dùgbà tí ń bẹ ní gbígbà tí bàbá gan ń bẹ láyé lọ. Gbogbo ibi tọ́lọ̀ ń bá lọ bí ti rí nu. Mo fi ní sàábà rí jálò alẹ́mọ̀kítà dá bíbẹ́ àlè. Àwọn èèyàn kan bẹ wọn lárùn bọ̀rọ̀, wọn yìí lárùn bọ̀rọ̀. Irú rẹ̀ yìí tí ì lárùn bọ̀rọ̀ bá a ti lọ́pọ̀lọpọ̀ àwọn tí máa wá nínú àmọ́sọ níbẹ̀ rẹ̀. Àwọn àna kan bẹ sákásó wá kàṣà á láhùkúmọ̀lá. Ńlọ́dọ̀ àwọn àfọ̀nṣẹ̀rí àkẹ́kẹ́ wọ́n gbà pé àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ àti ká fi rẹ̀ ká fi ìdájọ́ rẹ̀ lẹ̀ fọlọ́run nínú ìṣẹ̀rí àkẹ́. Ìṣẹ̀lẹ̀ kan bẹ, àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ, ká fi ìdájọ́ rẹ̀ lẹ̀ ká fi lẹ̀ fọlọ́run. A lè sọ̀rọ̀ lérí ẹ̀.
ذهب الرجال.
Ẹ wo ìyàwó tí wọ́n wà ní àràmàlà wájà o. Ẹ wo ìyàwó tó fẹ́ ságbọ́dọ̀ sọ̀rọ̀ lọ sáàsùn wá sí àásù. Ẹ wo ìyàwó tí wọ́n wà ní fẹ́ láyé. Sádùrù qualification tí ẹ ànábì qualify àlí tó qualify ní máa ń kún tó màwùlá ó wà ní màwùlá o. Ẹni ọba gbà mí lọ́gá o, ń bẹ yìí sí màdí lọ́gẹ́. Àní níyàwó tó tayọ tó tayọ, ó fi sẹ̀rí alẹ́ ju sámà sílẹ̀ lọ nítorí fi sẹ̀rí alẹ́. Sáyẹn ọ̀jẹ̀ tọ́lọ́ mọ́. Àwọn kankan bẹ sẹ̀rí alẹ́ gbà yìí pé bọ́rọ̀ bá débi kan ká fi ilẹ̀ fọlọ́run. Ká fi ilẹ̀ fún Ọlọ́run. Irú àwọn irú ẹ̀dá bẹ́ẹ̀ ni bàbá náà.
ذهب الرجال المقتدى بفعاله.
Àlùmọ́kùnrin náà lè kólé àmọ́lò mọ̀kárì.
المنكرون لكل أمر منكر.
Ìbọ̀rọ̀ kan ní ó lè máa lọ sọ́jú oní bàtà pàdé bí mọ́lúdú. Ó lóun bẹ mẹ́ríkàtì òun àsùnkún lọ́ba ṣé o. Àbí tó mọ̀ fẹ́ máa kéwú. Ṣé ìláyà kan jù àwọn lọ? Bàbá wa ń sọ fún un pé ṣé wọ̀ yìí ti ní màá orí lòlókù. Wọ́n kẹ́ pàṣẹ rẹ̀ fún náà lò máa ó ti rí bẹ́ẹ̀ lórí, ó ti rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀ náà jálẹ̀. Sàábà rí